Ẹ̀yà mi, ẹ̀yin bàbá mi, lórí rògbòdìyàn tó ṣẹlẹ̀ nípa Portable Zazuze tó ṣẹlẹ̀ lánàá táwọn ọlọ́pàá lọ mú un, ó ti kọrin jáde o. Ṣe mọ̀ pé kò kí ń pẹ́ Portable kó tó kọrin jáde? Mo mú orin yẹn wá, ẹ jẹ́ á jọ gbọ́ orin tí Portable kọ síta.
Spider-Man, call me Spider-Man.
Up on the beat.
Why them dey beef my glory? Them dey watch me like a movie. I'm a lot of me, I get you. I'm coming back to Spider-Man. I can fly. God is over everything. Baba no go die unless over